Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò ọmọdé, ètò àgbà, ètò ọkùnrin, ètò obìnrin, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo dúpẹ́ fún gbogbo àwọn alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tàn, yín ní àṣà tẹ́ ẹ̀ ní sá, yín lẹ́ ń dá sórí wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ò sí ní parẹ́, bò ní ohun àjogúnbá àwọn bàbá wa, bò ní ò sí ní wọ̀ọ̀kùn. Mo dúpẹ́ o bẹ́ẹ̀ ṣe ń fi ìfẹ́ hàn tẹ́ ń ṣe àtìlẹyìn fún wa lórí ètò wa, ètò yín, ìtàn Yorùbá. Ká mọ̀ tó gbàgbé, a rí i pé tó bá di inú oṣù kẹta ọdún tí ń bọ̀, a ti bẹ̀rẹ̀ rẹ̀ náà nu. Náà ni ètò ńlá kan tá a ṣe tí ó mi gbogbo ilẹ̀ Yorùbá tìtìtì. Pàtàkì ìtàn, ìtàn ló jẹ́ àmọ́ àná, ló jẹ́ àmọ́ òní, ni ó sì jẹ́ àmọ́ ibi tá à ń lọ. A ṣe àyájọ́ ọjọ́ pàtàkì ìtàn nílẹ̀ Yorùbá, ìtàn Yorùbá. A ṣe ohun tó ṣe pé gbogbo ládéládé, lọ́balọ́ba, níjòyè káàkiri àgbáyé làwọn èèyàn ó ti bá wa péjú wá sí ilẹ̀ Yorùbá láti wá fún ètò pàtàkì pé bá ṣe ń lọ. Ojúṣe gbogbo wa ni láti wá dá sí o. A gba hall, gbogbo àwọn ètò tá a ṣe ń bẹ̀, gbogbo ẹ̀ náà ni a jẹ́ kí a gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tẹ́ ẹ̀ mọ̀ pé ó wà ń ta Àti àwọn gazette oríṣiríṣi, àwọn ìwé tó ń bẹ káàkiri àwọn library, gbogbo ẹ̀ la wú síta ní ọjọ́ náà fún wa. Bó ṣe rí nù. Ẹ gbà wá bẹ́ẹ̀ bí network ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, ó dà pé káàkiri ni, kò tiẹ̀ sí ti Glo ẹ̀, káàkiri káàkiri ni. Ẹni tó promise wa ní Starlink, a sì ń retí tí wọ́n bá mú àdéhùn wọn ṣẹ. Àwọn tí wọ́n promise wa ní Starlink, bí tá a bá tún bọ́ sórí ẹ̀, yóò jẹ́ kí a tún lè máa rí kíní dáadáa. Àṣegànni. Ìní gbà wá ní àkókò púpọ̀ ní alẹ́ yìí. Tá a bá wo àkọlé "Ta ni Ọlọ́run?" Ta ni Ọlọ́run? Tá a bá wá wo àkọlé yìí, ní tó tọ́ka sí pọ̀ rẹpẹtẹ. Gbogbo wa la mọ̀ pé Azeez Adégbọlá, ẹ̀bá sì ní Abdulazeez Adégbọlá ẹni níwọ̀n ìgbà tí ò tí ì pààrọ̀ orúkọ ní orílẹ̀-èdè Nàìjíríà, Abdulazeez Adégbọlá náà la mọ̀ sí. Bọ́mọ bá dàgbà, tó bá ti lé ní 18 years, tó bá ní bàbá àti ìyá mi ó kọ́ tẹ́ ẹ sọ mí òun ọ̀jẹ̀ mọ́, tó sì lọ sí kóòtù tó ṣe, òfin orílẹ̀-èdè fààyè gba irú rẹ̀, fààyè gbà. Òun ló ń jẹ́ orúkọ ìta ni Ọlọ́run. Ìbéèrè náà sì ni ìkìlọ̀ náà sì fi ń béèrè pé ta lọ́lọ́run nínú wa, pé ìjà tiẹ̀ dá Ọlọ́run ọba yìí gan mọ̀ nínú àwa èèyàn, ta lọ́lọ́run? Kò sí Ọlọ́run nínú wa. Ọ̀rẹ́ kan wọ́n á dé, wọ́n á máa flag àwọn gbábílà ńlá. Wọ́n ti máa ń sọ ààrẹ òpìtàn tó bá ti bọ́ sórí ètò báyìí, wọ́n á dé ní lọ́wọ́ kan pẹ̀lú flagging ni wọ́n á gbé wá. Torí ojú òpó yìí, ojú òpó yìí dáa ní tèmi o, ojú òpó yìí dáa. Báwọn gbábílà ńlá tó bá ti dé báyìí, flagging ni, ọwọ́ flagging wọn ò bá wọlé. A sì mọ̀, bá ti ń rí wọn náà láà máa yọ wọn kú. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like, ẹ dẹ̀ máa comment, ẹ máa share ètò yìí. Nínú àwa èèyàn, ta lọ́lọ́run nínú wa? Débi wípé káwá tó gbéyìn kúrò, ǹjẹ́ bá a ṣe rí lọ́lọ́run rí? Kẹ́nìkan jáde láyé yìí kó wá sọ pé òun mọ́. Mo wo wáàsí ìmáàmù Ọ̀fà kan lónìí. Ìmáàmù Ọ̀fà náà lèmi náà níwà tí ò dáa, àmọ́ mo fi pamọ́ nìyí, èèwù lójú aráyé ni. Bẹ́ẹ̀ ni, bó jẹ́ wípé àbá wọn bí ìwà kan tí ò darí, àmọ́ àwọn ẹni Ọlọ́run wọ́n gbọ́dọ̀ rẹra wọn lẹ̀ tán ni. Kò sẹ́ni tó mọ̀. Tọ́lọ́run bá wo ẹ̀ṣẹ̀ wa, kò sẹ́ni tí ó kù láyé. Ọlọ́run sì ń fìyà jẹ èèyàn, ẹ̀ṣẹ̀ kọ́, kádàrá ni. Nature máa ń fa nǹkan mi. Ó dáa, ẹ já wo ohun tó ṣẹlẹ̀ ní ṣé Turkey ni? Orílẹ̀-èdè bíi mélòó ni ló gbà kọjá ńgbà yẹn? Ṣé Turkey àti Syria kọ́ ni tí ilẹ̀ rírì ṣẹlẹ̀ táwọn èèyàn kú lọ rẹpẹtẹ? Gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n kú náà, àwọn náà ṣẹ lọ́hùn. Ṣé gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n kú ńbẹ̀ náà ṣẹ lọ́hùn? Ṣé gbogbo àwọn mọ́sálásí tó wó náà wọn ò kírun ńbẹ̀? Gbogbo àwọn churches tó wó, wọn ò sí lọ́hùn náà ńbẹ̀ ni? Tí nǹkan kan bá ṣẹlẹ̀, bí mo ṣe ń sọ̀rọ̀ ní ìsìn báyìí, tó ṣe pé oníbodè ilẹ̀ Yorùbá tí mò ń gbalẹ̀ Yorùbá lẹ̀ lọ́wọ́ wọn, tí ǹjẹ́ wọ́n kógun ọlẹ̀ Yorùbá, tó wá ṣe pé lónìí ìmọ̀jú tí n bá kú ní ìsìn, wọ́n lè ní ẹnìkan bá lọ rí jà kọ́mọ. Irọ́ ni, irọ́ ni. Ó yẹ kí n ti kú láti yejọ́ yìí. Tí n bá kú lọ́lẹ̀ yìí kọ́ lẹ pa mí, àsìkò mi ló tó. Ẹ̀mí èèyàn, ọwọ́ Ọlọ́run ló wà. Mo wo ìmáàmù Ọ̀fà wa kan náà ni, mo wo wáàsí wọn kan, bẹ́ẹ̀ yẹn bá bá lọrin jà, ọ̀sán ju kéèyàn kí tírélọ̀ gbá èèyàn ju kọ́ bá lọ kiri sí nǹkan kan. Ìlọrin ní Ìlọrin, Ìbàdàn Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ ní Ògbómọ̀ṣọ́, káwá tó sọ pé Káàbà ńkọ́. Gbogbo àwọn superstition jọ̀hún, ẹja máa yọ kú ò. Lóòótọ́ àwọn ẹni Ọlọ́run bẹ, àmẹ́ni Ọlọ́run kì í ba nǹkan jẹ́ láyé. Tẹ bá léèyàn tí bá ń ba nǹkan jẹ́, ẹni ibú ni, ẹni ṣàìtàn ni. Kò sẹ́ni Ọlọ́run kan tí ń ba nǹkan jẹ́. Níjọ́ pé wọ́n bá lọ rìn jà, ìjọ tí ẹ pa gbogbo yín sógun Òṣogbo, Ìbàdàn ò ṣe torí ẹ̀ lánàá. Àbáwọn ògo, àwọn ọlá, àwọn èèyàn, àwọn pàtàkì ò torí ẹ̀ máa jáde ń Ìbàdàn dọ̀la. Ìbàdàn kan lọ́sẹ̀gùn. Tó gbogbo àwọn superstition yẹn já adájọ́ fa wàhálà àti Abdulazeez Adégbọlá ta lọ́lọ́ náà ni.
Because tó bá débì kan, irú èmi nísìsiyìí tí mo jó níwádìí ìjìnlẹ̀, àwọn èèyàn máa ń wò mí àsọlọ́run tí mo tó fẹ́ lò mí fún ni. Ẹ̀rù bíbò sínú ọ̀rọ̀ mi rí láti kékeré ni. Ìjọ tẹ́mi ò ti bẹ̀rù, gba àwọn ọ̀rẹ́ mi tán bá lókùnkùn wọn máa bẹ̀rù. Wọ́n wá fẹ́ wẹ òkú, wọ́n fẹ́ sin òkú kan, mo wá ń yọjú ojú, mo wù bẹ́ẹ̀ ṣe wẹ̀ ẹ́, bẹ́ẹ̀ ṣe wé láṣọ tí ẹ̀ dì lókùn. Nígbà wọ́n tún gbé kírun sí láàtán, tí wọ́n tún gbé sínú kòtò, wọ́n tún wá mú omi, wọ́n fi sí amọ̀, wọ́n tún fi ń kì. Mo wá lọ nígbà tílẹ̀ wá mọ́, wọ́n sì ti mọlé lójú mi tí wọ́n máa fi amọ̀ omi kì, mo rí bó ṣe le. Máa wò báyìí pé tí n bá gbà, ọwọ́ mi ò lè jáde, eléyìí ò lè jáde, kò sí nǹkan kan tí ó ṣe, ó ti bá tiẹ̀ lọ. Ilé mi fi bẹ̀rù báyà kan ò sí. So ẹ tó bá dẹ̀ jó níwádìí ìjìnlẹ̀, tẹ́ bá gbé nǹkan wá, wọ́n fẹ́ test ẹ̀ wò wípé kí ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ni ń dún mọ̀wúrú mọ̀wúrú. Kájọ kò sọ́lọ̀ nínú wa, kò sì sẹ́ni tó mọ́ nínú wa. Pàápàá gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbé Abdulaziz Adégbọlá lọ sí kóòtù, ẹ jáde, ẹ wá sọ pé ẹ mọ́. Èwo ni ò ní record ńlẹ̀? Mo máa ń sọ, olùwádìí ìjìnlẹ̀ lèmi, presenter lèmi, olùwádìí ìjìnlẹ̀ tí mo sì sún mọ́ àwọn tó mọ òfin. Kò sẹ́ni tí wò lè gbé gbígbé kọ̀, fáìlì yín bẹ ni. Bóyá náà lẹ ti gbọ́dọ̀ fi lẹ́ lọ ilé ẹjọ́, ẹ lọ ilé ẹjọ́, ẹ mọ̀ pé yọ kọjá tẹ tó tàṣírí wọn l'Amẹ́ríkà tó gba kínní ní embassy Australia bíbo ló wà láti gbà. Ẹ dán wò, ẹ kàn fẹ́ forí jóná kẹ́ ẹ gbóòórùn ara yín ni. Kò sọ́lọ̀ nínú wa. Tẹ́ mọ àwọn ẹni Ọlọ́run tá à ń pè lẹ́ni Ọlọ́run ìní wípé táwọn aláìmọ̀kan gan bá kọlù wọ́n, ẹ máa filẹ̀, àláfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín. A sì ní ẹ lọ ké Kùránì, ẹ ní ṣe wáàsí débẹ̀, ẹ lọ wo tọ́lọ́ ń pè ní bírọ̀ láìsàlẹ̀ bírọ̀, ẹ lọ wo tọ́lọ́ ń pè ní bírọ̀ nínú Súrátù Máyì, Súrátù Bákọ́rà. Ṣé Quran chapter 2 verse 177 kọ́ ni? Nǹkan 17 tọ́lọ́ ń ròyìn, tọ́lọ́ ń pè ní dáadáa. Dáadáa ṣe. Kí ni ní ìjọ wo ọ̀rọ̀ ṣẹlẹ̀ nígbà wọ́n gba ilé ẹjọ́ lọ? Àáfà Labib Lágbàjì jáde, ó sọ̀rọ̀ bó ṣe yẹ kọ́mọ Yorùbá ó sọ̀rọ̀, bó sì ṣe yẹ kó ní wáàsí ó sọ̀rọ̀. Òun wáàsí ni Labib Lágbàjì, òun wáàsí ni, òun èyí ṣe àáfà orí social media, òun èyí sì ṣe àáfà ẹtì mọ̀rú wọn. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ mọ̀ pé kárẹ́ni bá rìn tó gbogbo ẹ̀ rìkísí pa wọ́n pọ̀, wọ́n di ọ̀kan. Tẹ́ bá wo àwọn ẹni Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sà sí bàbá wa Sheikh Adam Àlìlọ́ọ̀rọ̀, àwọn tó sà nǹkan sí Ajá Adam, tẹ́ ṣe gbogbo ẹ̀, tẹ́ ń bá wọn fa nǹkan láyè, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn pàpà ń ké mọ́ríkàsì lónìí sálámà àbáláàrin wọn. Ọmọ ilé àfáà lèmi. Wọ́n fi oògùn ṣérò ọmọ pa, wọ́n fi bọ́ Sheikh Adam lọ́wọ́. Tí bàbá wa bẹ lọ́hùn, wọ́n wá ní wọ́n gbé ọwọ́ lọ bá àwọn àáfàá kí wọ́n bá wọn ṣàdúrà sí. Ṣérò ọmọ tó pa èyí wá gbogbo ọjọ́ wá ṣe náà, ọ wá ní Sheikh Adam ọmọ jíṣẹ́. Àwọn àáfàá náà ni ó, kèé ṣe àwọn ẹlẹ́wọ̀sàbílẹ̀ o, kèé ṣe àwọn ẹlẹ́bọ tẹ́ ń bú o, àwọn àáfàá náà ni ó. Tí rìkíṣí ń pa wọ́n pọ̀ tí wọ́n ń dọ̀kan yìí. Gbogbo àwọn tó dààmú Sheikh Adam láyé jù, àwọn àáfàá ni. Ṣé gbogbo wọn náà kọ́ wọ́n mọ́mọ́ lọ lé ké mọ́ríkàsì lónìí? Àmọ́ nínú àwọn ọmọ ẹranko tàná, kò sì tí ì tán lára wọn dòní. Irú wọn lẹ́mọ̀ gbọ́ tí wọ́n máa fi ẹnu àbùkù kan lé Sheikh Adam. Àkọ́kọ́ ìbínú ọmọ Yorùbá ni tó ní ìmọ̀ tó sì bùháyà. Sheikh Adam ò sì fìgbà kan sọ pé Fúlàní lò àbáwúsá lò, Yorùbá ni. Gbogbo tí wọ́n á fojú Sheikh Adam rí ọ̀dà o, ta ni Sheikh Adam ṣépè fúnnu wọn o? Ta ni bá jà, ta ló yọ kùmọ̀tì? Débi wípé Islam tá a bá lọ́wọ́ àwọn bàbá wa nu, Islam tá a bá lọ́wọ́ àwọn bàbá wa, Ó ń kọ́ wa ní ìbẹ̀rù Ọlọ́run, ó ń kọ́ wa ní ìwà pẹ̀lẹ́. Làbíbù náà jáde láti gba ìbẹ̀rù Ọlọ́run, láti gba ìwà. Ẹ já wo fídíò yìí ká tó wá wo ọ̀rọ̀ míì tó ṣẹ́yọ ńbẹ̀. Ẹ já wo fídíò yìí náà, ẹ já kọ́kọ́ wo fídíò yìí, ẹ já kọ́kọ́ wo fídíò yìí, ẹ já kọ́kọ́ wo fídíò yìí.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Àkí gbogbo jama mùsùlùmí jákèjádò gbàgbá ńlá ayé pé a kú dídí àsìkò yìí. Orí ìrìn ni mo wà, mò ń lọ sí airport báyìí, mo ń bọ̀ wá sí Ìlọrin. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wá ń bẹ ní ẹ̀mí mi, mo sáré fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Abdulazeez Adébọlá Tani Ọlọ́run. So pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀, Èkó ni mo wà tí mo ti gbọ́ pé wọ́n sọ yìí pé wọ́n tún gbé lọ kóòtù on behalf case títí tèmi. A sì ti dáríjì, gbogbo wa ti dáríjì, àti panupọ̀ pé a ti dáríjì nígbà tí màmá rẹ̀ ti wá. So èyí tí mo padà wá gẹ́.
Mo fẹ́ ká torí network yẹn sí, mo fẹ́ ká gbọ́rọ̀ tí Sheikh Labib sọ pé gbogbo wa ti panu pọ̀ pa àti dáríjì. Ẹja gbọ́.
Barakatu. Àkí gbogbo jama mùsùlùmí jákèjádò gbàgbá ńlá ayé pé a kú dídí àsìkò yìí. Orí ìrìn ni mo wà, mò ń lọ sí airport báyìí, mo ń bọ̀ wá sí Ìlọrin. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wá ń bẹ ní ẹ̀mí mi, mo sáré fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Abdulazeez Adébọlá Tani Ọlọ́run. So pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀, Èkó ni mo wà tí mo ti gbọ́ pé wọ́n sọ yìí pé wọ́n tún gbé lọ kóòtù on behalf case títí tèmi. A sì ti dáríjì.
Ṣe gbọ́, a sì ti dáríjì.
Gbogbo wa ti dáríjì, àti panupọ̀ pé a ti dáríjì nígbà tí màmá rẹ̀ ti wá.
Look at that statement.
Èyí tí mo padà wá get
Please, please, my brothers and my sisters, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbọ́rọ̀ yẹn, a sì ti dáríjì. Ẹ wo nínú àwa tá a mọ̀ ẹ̀pẹ́yìn oníkéwú, ẹ mọ lúgà, ẹ mọ gbogbo ẹ̀, nínú ọ̀dọ̀ àwa oní Yorùbá náà, a sì ti dáríjì. Tí Yorùbá bá lo gbólóhùn yẹn, àbẹ́yẹn bá lo gbólóhùn yẹn, a sì ti dáríjì, ìyẹn ni wípé ẹni tó ń sọ̀rọ̀ ó ń kábàámọ̀ lórí pé a níta àtijọ́ fẹnu kò lé lórí, ẹ̀sìn tó wá yẹ àdéhùn, ó kábàámọ̀ lórí rẹ̀ pé a sì ti dáríjì. Ṣé network téèyàn bá a sì ti dáríjì, téèyàn bá lórú sentence yẹn, gbólóhùn yẹn, a sì ti dáríjì, ìyẹn ní pẹ́ni tó sọ̀rọ̀ fúnra ẹ̀ kábàámọ̀ pé a kí ni rán dandan tó tún wá ń ṣẹlẹ̀ yìí, a ti dáríjì, kí wá ni ọ̀tọ̀ ni pé a ti dáríjì, a sì ti dáríjì, pé ìgbésẹ̀ tó wáyé kò yẹ kó wáyé mọ́, a sì ti dáríjì, kò yẹ kó wáyé mọ́. Ọ̀tọ̀ ni pé a ti dáríjì, ọ̀tọ̀ ni a sì ti dáríjì, pé a sì ti dáríjì, kò sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n èmi tèmi ń sọ fún yín pé àní mo mọ àwọn èèyàn iṣẹ́ ṣé bá máa bàdàn lèmi, ṣebí ṣètò àwọn bàbá tiwa ní láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ìdí nu tẹ́sẹ̀ ṣe fún mi lóyè oníbodè ilẹ̀ Yorùbá. Ṣé ìwà ní mọ̀ wọ́n? Ṣé ní mọ̀ wọ́n? Ẹ wo tí Sheikh Labib Lágbàjì sọ pé a nígbà tí ìyá rẹ̀ ti wá, gbogbo wa ti panu pọ̀ pa ti dáríjì, kò sọ̀rọ̀ mọ́ nìyẹn pé màmá ẹ wá ẹ rí ngbà yẹn mo bínú. Sheikh Labib Lágbàjì, ṣe bá àfáà ni ọ́, o ò nílò láti gbé fídíò ìyá yìí nígbà tí wàá ń bẹ̀bẹ̀ tóbìnrin bìnrin ń dọ̀bálẹ̀ bí ọkùnrin. Islam ò fa ẹ́. Ṣùgbọ́n tí fídíò náà bá jáde, bó lẹ́sẹ̀ mọ̀ pé lóòótọ́ ni ìyá rẹ̀ ti wá? Ọ̀dọ́ bó bá fẹnu sọ́nà á gbàgbà ìyá rẹ̀ ti wá bẹ̀ wá o, a sì ti gbà. Tó bá fẹnu sọ lóòótọ́, á gbà pé ìyá rẹ̀ ti wá o, a sì ti gbà. Ẹ̀já máa gbọ́rọ̀ ǹṣó.
Tí mo pe lọ́ọ̀yà ni pé wọ́n nígbà táwọn ti gbé case wọ kóòtù already ẹ̀ tẹ́lẹ̀, pé adájọ́ béèrè fún náà ni bíbèrè tó béèrè fún làwọn fi gbé lọ sí kóòtù.
Kò sí point bí èyí bí mo ṣe sọ́njọ́ yẹn, kò sí point bí èyí o. Nígbà wọn lọ fún Ta lọ́lọ́run níwèé, kò gbà á. Barrister US Imam sọ wípé àìgbà ìwé yẹn, ńgbà wọn lọ fún ní ìwé kóòtù pé kò gbà á, pé nígbà wọn wá lọ kó ń papá mọ́ra, wọ́n gbé lọ kóòtù, ó ń gọ́ ọmọ ibi tí wọ́n ń gbó ń bọ̀. Barrister US Imam ló sọ náà, ó ń gọ́ ọmọ pé kóòtù wọ́n ń gbó ń bọ̀ kó tó pe àwọn lọ́ọ̀yà rẹ̀. Àkọ́kọ́ nígbò tí wà ní ó wà ní remand, ó dẹ̀ ní lọ́ọ̀yà. Dandan kọ́ ni kò ń kọ́lẹ̀ lọ fún lọ́ọ̀yà ẹ̀ lẹ́ẹ̀pèsè bí lọ́ọ̀yà níyìn gbẹ̀tò ọmọ ẹ̀ yìí ó tún lẹ́jọ́ jẹ́ o. Táwa ń sọ nìyẹn, ẹ̀tọ́ ọmọnìyàn làwa ń jà á fún. Ilẹ̀ Yorùbá làwa dẹ̀ ń dáàbò bò, torí mo sì ń sọ ìtẹ́ ń fà yìí.
Tó bá délẹ̀ tá agbára yín ò ní ká iní ń bà yín lẹ́rù. Tẹ́ bá sì rò pé àwọn àfáà kan ń bẹ alábọ̀dé ńlẹ̀ Yorùbá tí wọ́n bá ń tì yín lẹ́yìn, ẹ jọ jẹ́, ẹ jọ jẹ́ tán ni pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ lọ wo àkọọ́lẹ̀ ẹnì kò sí ńlẹ̀ Yorùbá ní kàtúbọ̀tán rẹ̀ ọ̀dà. Ìfẹ́ bọ̀ bóyá ọjà àfáà o, bóyá ọjọ́ba o, bóyá ọjọ́ pásítọ̀ o, bóyá ọjọ́ olúwawo, bóyá ọjọ́ oníṣẹ̀ṣe o, bóyá ọjọ́ ọmọ ilẹ̀ Yorùbá o, béèyàn bá ń gbàbọ̀dé fúnra rẹ̀, àtúbọ̀tán rẹ̀ kan ò darí. Kí ló ń jẹ́ káwọ́ lè yàn ká lè rìn ká lè yan kọ́kẹ́ wọ́ balẹ̀ àṣepa burúkú sílẹ̀ Yorùbá ni. Dẹ̀rẹ̀dẹ̀ kí ni tá à ń bá wá, kí ni tá à ń bá ká láyé, kí ni tá à ń bá ká? Kí wọ́n máa flag ẹja máa gbọ́rọ̀ àfàlàbí.
Kọ́sí inna Allaha gafur rahim. Kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀.
Ọlọ́run gan aláforíjì ní tá à ń pè lọ́lọ́run.
Ìyá tó bí tó yẹ pé àwa náà nírú ẹ̀ níyà ó ti wá bẹ̀ wá.
Ṣé ẹ gbọ́rọ̀? Ṣé ẹ gbọ́?
Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí Kódà bí wọn ò bẹ̀ wá gan.
Ṣé ẹ gbọ́?
So tiwa ni pé ká yànda èèyàn, ká ṣó bẹ́sìn wa ṣe rí èlé tá a sì wọ́n ti bẹ̀ wá, kí la tún wá fẹ́ gbà lẹ́yìn ẹ̀bẹ̀?
Sọ́tán.
So àyìn bá ní nǹkan kan papọ̀ rárá rárá.
Làbíbù tó ní pé wèé sọmọ Ìlọrin ni.
So
Làbíbù wèé sọmọ Ìlọrin ìní òwò ọmọ tí ń bẹ sẹ́rẹ́ pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹlòmíì ò mọ tí ń bẹ ńlẹ̀. Wọ́n wá máa ń fi àwọn àáfàá tó bá kéwú nílọrin àbáwọn àáfàá tó jẹ́ Yorùbá Ìlọrin, wọn á máa fi wọ́n rúgbó. Ń jẹ́ ń pè ní mùsùlùmí nì kọ́rọ̀ wáyé òkè amú agbé ọ̀tọ̀nà bá a ṣe gbé kọ̀tọ̀nà bá a ṣe gbé àti gbé. Wọ́n ní yọ kọ́kọ́ lọ lo 50 ọdún, ó lo 50 ọdún, ẹgbẹ́ 50 ọjọ́, ẹgbẹ́ lọ sí 50 ọjọ́, ẹgbẹ́ lọ sí kóòtù, ó débẹ̀ ẹ̀ fílẹ̀. Lẹ́yìn 50 ọjọ́ ẹ̀ tó fílẹ̀ ń kóòtù, kí ló tún wá kù? Wàláì bẹ́ẹ̀ fi ta lọ́lọ́run lẹ̀ lọ́la kò níyì mọ́ pẹ̀lú gbogbo tá a tiẹ̀ ti gbọ́. Ẹ̀ tó gbọ́ audio mi tí ń tó play, kò níyì mọ́, iyì kankan o. Ẹgbẹ́ tó ti mo ṣe last ní ẹ̀ǹjẹ̀ta kò níyì kankan mọ́. Bẹ́ẹ̀ fílẹ̀, kódà kí emir ó bu ọwọ́ lùwé pé ẹ fílẹ̀, kò níyì mọ́. Kólúbàdàn wá sí Ìlọrin, kò níyì mọ́. Kí gómìnà Ṣèyí Mákindé kó pe Abdulrahman AbdulRazaq, kò níyì mọ́. Káàrẹ Tinubu kó pe emir Ìlọrin, kò níyì mọ́. Kí Anthony General kó ní ẹbí ta lọ́lọ́run lẹ̀, kò níyì mọ́. Ìgbà tí bá ń yẹni lèyàn ń kúò lójú ijó pẹ̀lú tó ti ṣẹlẹ̀ àti ọ̀rọ̀ tí Labib Lágbàjì ń sọ yìí. Tẹ́ ẹ bá filẹ̀ lọ́la, kò níyì mọ́, ẹ̀ ń tanra yín.
Gbogbo rumour tí bá ń lọ, so ilé ẹjọ́ ló béèrè fún gẹ́gẹ́ bíi pé wọ́n ti tender ọ̀rọ̀ rẹ̀ síwájú judge tẹ́lẹ̀ náà. So ọ̀rọ̀ kóòtù yìí dẹ̀ sì rọ bí agboolé tó sọ pé a ti parí ẹ̀, ó ti tán. So Documentary ni àbí kán file ìwé kan síwájú judge tí judge yóò fi mọ̀ pé nǹkan yìí ti tán lóòótọ́.
Ìjọba flag wa.
Àwa aláfẹnusọ fúnra wa. So àmọ́ kì í sọ̀rọ̀ ọ̀nà agboolé ni ọ̀rọ̀ yẹn. So ọ̀rọ̀ mi ò ní gùn púpọ̀. Mi bá ní nǹkan kan papọ̀ mọ́ rárá rárá nínú ìjà àti dáríjì yẹnyẹnyẹnyẹnyẹnyẹnyẹn. Inna Allaha gafur rahim. So àwa náà bímọ, so ọmọ wa ó sì sọ̀rọ̀, wọn ó jáde, wọn ó káàkiri àgbáńlá ayé. Àwa náà yìí ń káàkiri àgbáńlá ayé. So ilẹ̀kùn sí lọ́rọ̀ ó níwájú ó lẹ́yìn.
Èbẹ́ kò ló ti ń bọ̀. Ṣé Ìlọrin lè
So kò sẹ́ni tílẹ̀kùn lè mú lọ́wọ́ o.
North Central kọ́ ní Ìlọrin, North South West lẹ́kọ̀ọ́.
Sí ẹ̀dá náà láyé.
Ẹ wà bàdẹ̀ wá ṣe wá sí ẹ lọ Abẹ́òkúta. Gbogbo yín sì mọ̀ yìí pé ṣé Ramadan ní ń bọ̀ yìí, èyí lẹ́sìn ní ẹ fẹ́ há ẹ̀bùn lórí kínní yóò sojú gbogbo wa. Oníbodè òṣòro kọlù, oníbodè òṣòro kọlù. Àsìkò láwàá di bàbá yín léèrè. Báwa la nílẹ̀ Yorùbá ni, bẹ́yìn lẹ nílẹ̀ Yorùbá ni, ẹ̀bí bàbá yín léèrè. Níjọ́ tẹ́ South West mi mo wà yìí o, nkọjá àlà mi o. Bẹ̀kẹ́ èèyàn wá ti bìkan wá tí ẹ sì máa sọ pé Ìlọrin ẹsẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ wàá máa dà wá láàmú, ẹ ní nísinmi o, wàláhì ẹ ní nísinmi. Gbogbo ẹ tí bá ń dalẹ̀ Yorùbá láàmú, tí ọba fi kẹ́ńkílẹ̀ Yorùbá ó nísinmi, tí ò jẹ́lẹ̀ Yorùbá ó nísinmi, ẹ ní nísinmi wà pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run. Kí ló dé? Kí ni wàhálà? Ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ ta lọ́lọ́run pátá, gbogbo ń tó fa wàhálà yìí. Tọ́mọ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ̀ tó smart ọgbẹ́jọ̀ pọ̀lọpọ̀ yín lọ. Fídíò tẹ́ ẹ ti sọ̀rọ̀, tẹ́ ẹ ti jábọ́ ní ọ̀kọ̀ọ̀kọ̀ play kó tó wá sọ tiẹ̀, ṣùgbọ́n àfikún àtàsọjù ọ̀nbẹ́ bíi tiẹ̀ náà lóòótọ́.
Ẹ̀rí pé àfẹ́ dá sí i, oṣù Quran àpò ní oṣù ní dùn mí, mùsùlùmí lèmi náà. Fúláàgì Nàìjíríà gan ò lè sún kínú mi ó dùn. Àsíá orílẹ̀-èdè Yorùbá ò lè sún kínú mi ó dùn. Ìwé òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ò lè sún kínú mi ó dùn. Ìwé òfin Nàìjíríà ò lè sún kínú mi ó dùn. Nigerian passport ò lè sún kínú mi ó dùn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere. Ká tó wá sọ pé ìwé òfin ẹ̀sìn mi àti wá, ó ti sun Kùránì, àti gbọ́, àti gbọ́. Èyí ohun kọ́là àkọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ sun Kùránì tí ẹ ò sì tún lè jẹ́ gbẹ̀yìn. Wọ́n sun Kùránì ní Sweden, ẹ̀kọ́ láwà nílò, ẹ lọ jagun bẹ̀. Gbogbo yín ogbon rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe ìyìn tí ẹ̀ wá mọ wàhálà yìí. Mo rò pé ẹ ti lọ Palestine ni, àtẹ̀yìn pásítọ̀ ẹ ti lọ Israeli. Kí tiẹ̀ wá wàhálà yìí gan, kí lẹ̀ ń dúró gan fún? Àṣẹ ẹ̀ tí ẹ fẹ́ kú ìbẹ́mẹ́ lábẹ́ abẹ́ ìdàlàlìjẹ́ náà wà ní bó kú okú gbé ẹgbẹ́ ìdà má kírun, má múra sí wàre. Àlìjẹ́ náà wo ní bẹ lábẹ́ ẹ̀dà? Má kírun, má múra sí wàre, bó kú okú gbé. Mo rò pé ẹ ti lọ Palestine, ẹ ti lọ Israeli, ẹ ti kó wèrè lọ ni, ẹ tó wá já gbádùn náà. Islam ọ̀rọ̀ ìrọ́ náà sì ní oúnjẹ lẹ fi ń wá. Islam dóúnjẹ fẹ́yìn ọ̀lẹ́ èèyàn, Islam dóúnjẹ fẹ́yìn ẹ̀yìn ọ̀lẹ́ èèyàn gbogbo. Ṣàìtọ́ni ń ba ayé jẹ́, Ọlọ́run ò bínú. Ẹ̀yin náà wá ń sọ̀rọ̀, ẹ̀yin sẹ́yìn náà làáfà, ẹ̀yin láàfà, àáfà lẹ́yìn, ẹ̀yin láàfà. Àwọn àáfà gidi ń bẹ tá a mọ̀ káàkiri ilẹ̀ Yorùbá tẹ́ ẹ dé lọrin. Ẹ lọ wo gbogbo àwọn tó ń dà wá láàmú ìpátá, kò sọmọ ilé àáfà àpìlẹ̀ kankan lọ nínú wọn. Ẹ lè rọmọ ilé àáfà àpìlẹ̀ kan lọ ní kó a máa sòsì tẹ́ òsì bí ẹran aṣẹ́wó tí wọ́n ń ṣe kì í. Ẹ̀wọ́n bí tẹ́ẹ̀rí àwọn gbé níbodè lọ kóòtù, àwọn gbé Lájí Àbáàsì lọ kóòtù ní wá sá ẹgbẹ́ tí mo máa ń jẹ dé. Ẹ máa bọ, ẹ máa múwèé kóòtù yín bọ̀. Sí mọ́sá ìbẹ́ mọ́lé wá mọ̀tàlá bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́lé mi? Ẹ máa múwèé kóòtù yín bọ̀. Dáradára òsì kí ló ń dáadáa ọmọ mọ́tàlá ẹ rìn lẹ́lẹ́fẹ́. Ẹ máa bọ̀, ẹ wá rọrùn tó yẹ kẹ́ ẹ rọrùn. Ẹ máa pé ìjòkó ní rọrùn wèrè pé láyé kó dúró. Kí ni ìwòsàn yín? Kí ni ìṣòro yín? Ta ní iṣẹ́ lọ́hùn? Gbogbo yín náà sì lọ́wọ́ yín ọ̀mọ́, lọ́wọ́ yín ọ̀mọ́. Ẹ jáde wá sọ pé ẹ mọ́ bẹ́ẹ̀ bá ní gbóhùn ara yín. Ẹ jáde. Fáìlì ẹnì kọ̀ọ̀kan báyìí, odidi ètò kan ní ìmọ̀ ṣe lé lórí. Ṣé láyé yìí tó ṣe pé kò sí ń tọ́pamọ́? Abẹ́ rò pé tẹ́ bá mú yẹn lọ police station, àbí ẹni tẹ́ bá ká nǹkan kan, àbí ẹ̀ bá níwọ̀ ọ̀daràn kan, abẹ́ rò pé fáìlì sọnù lọ́dọ̀ ọlọ́pàá? Ẹ̀ ń tẹra yín. Ẹ̀ owó tá a fi bá yín close fáìlì, ẹ̀ ń tẹra yín. Fáìlì yín ti dàbújá, ó ti tẹ̀ wá lọ́wọ́ o. Ṣe é gbọ́?
Ẹni tí ó sọ pé mo perfect láyé, mo ò lè fẹ́ ṣọ́ ẹ kán má rí ẹ mú.
Iná là ń sọ gèjàre Sheikh Labib
Nínú ọ̀rọ̀, nínú ṣe, kò sọ́nà tán lè gbà, kò sọ́nà tó bó o ṣe lè perfect ọ̀rọ̀ tó bá pé ẹ̀mí pé a fẹ́ ṣọ́ ẹ, a fẹ́ mú ẹ làwọn èèyàn bá ní sí ẹ, o ò lè safe. Àwọn bàbá wa nílọrin máa ń kọrin kan, abalaye ni wọ́n ní kò sẹ́ni tí ò lè sì ṣe, kò sẹ́ni tí ò lè sì jẹ́, kò sẹ́ni tí ò lè sì wí, kò sẹ́ni tí ò lè sì sọ, àyàfẹ́ ni Ọlọ́run bá fi ṣọ́ ẹ ṣọ́, Ṣe bóun náà ló sì lè síra.
Òdodo.
Gbogbo wa ti dáríjì o, gbogbo wa ti dáríjì yẹnyẹnyẹnyẹnyẹnyẹn. Tó tiẹ̀ ti mú ìyá tó bí dìde wá látòdìdí Ìbàdàn wá sí Ìlọrin bẹ̀ yẹn, kò sí kankan tó kù mọ́ o, àfẹ́ tí ò bá níyà àbí tó níyà tó ń sọmọ rẹ̀ nìkan ló kù.
Allahu Akbar.
Gbogbo àgbáńlá ayé ti dáríjì, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí àti dáríjì.
Ṣe gbọ́ nǹkan?
So kò lẹ́sẹ̀ kan níwájú wa mọ́. Kò lẹ́sẹ̀ kan níwájú wa mọ́, nítorí pé ilé ẹjọ́ yìí ṣe agboolé òun ló fi rí báwọn. A dẹ̀ ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà. Èmi ti pè wọ́n lánàá nígbà tí mo wà tí mo gbọ́ lẹ́kọ̀ọ́ ń bì pé ha, kí ló tún dé? Wọ́n ní à ṣé òlàbí bí ó ṣe lọ náà nù, pé ọ̀rọ̀ ilé ẹjọ́ ni, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkankan yín. Ilé ẹjọ́ ó dẹ̀ ní procedure. Ẹ̀sìn mọ̀kí àwa àmọ́ nípa òfin. So àwọn tó ń mọ òfin náà sínú. So àwọn lọ́ọ̀yà wa wọ́n ti ṣiṣẹ́ lórí rẹ̀ pé táwọn lọ́ọ̀yà rẹ̀ tó bá ti kọ òwe báwọn ti ní kọ́kọ́ wí òun, tó bá ti dé ní kóòtù, àwọn oníkàntà rẹ̀, àwọn náà support rẹ̀ náà ni kí báwọn ṣe máa ń ṣe nǹkan lọ́dọ̀ táwọn nìyẹn. Gbogbo àgbáńláyé tẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, wàláhì, kódà mo ní kí wọ́n ra páàkì síbi kan kí n tó wọ flight ni. Ó ṣeé ṣe kí n má rí ọ̀rọ̀ yẹn sọ mọ́ nínú flight mọ́, kó má lọ báyìí. Mo lè fẹ́ kó go live kí àwọn yẹn máa gbọ́. This is first time tí.
Now, Sheikh Labib Lágbàjì ní oúnjẹ oyè wa pé gbogbo àgbáyé ti dáríjì. Nígbà ọ̀rọ̀ wa rí báyìí, Mo bá wà ní jẹ́jẹ́jẹ́jẹ́ mi, I sit down for my house. Somebody send me this audio voice yo. Ayé ayé, ẹ ṣé, ẹ ṣé, alábọ̀dé ń bẹ nínú ọmọ Yorùbá, ẹ ṣé. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ eléyìí. Jẹ́jẹ́ mi mo jókòó tí wọ́n send ẹ̀ sí mi o.
Asalaamualeykum.
Salam.
Ah, mo ti ń pe WhatsApp náà. Ṣé WhatsApp?
Ah, ẹ jẹ́ kí mo fẹ́ kí network yín ó padà. Mo fẹ́ kó padà. Mo fẹ́ kí network yín ó padà. Ẹ máa gbọ́, ẹ já farabalẹ̀ gbọ́ láti bẹ̀rẹ̀ o.
Asalaamualeykum.
Salam.
Ah, mo ti ń pe WhatsApp náà. Ṣé WhatsApp?
Báwo ni ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ lọ báyìí náà direct.
Ah, Ọlọ́run ó bá mi ṣe dáadáa fún yín o.
Ẹ jẹ́ kí network yín ó padà. Wọ́n ń flag program, wọ́n ti dénú. Àwọn àṣírí ààbò gbábílà ńlá, owó tó fún mi gbábílà ńlá. Àwọn àṣírí ààbò ti dé, àwọn wọ́n ń flag wa. Ẹ jẹ́ kí network yín ó dúró. Tó bá ti dúró, á bẹ̀rẹ̀ ètò padà, á bẹ̀rẹ̀ ètò padà. Àwọn tó bá ń wà lórí YouTube kò lè kan àwọn. Àwọn tí ń wò wá direct ni. Ah, àwọn ti dé gan ni o. Kì í pẹ́ tó báyìí o. Kì í pẹ́ tó báyìí rárá, rárá, rárá. Wọ́n ń flag ètò yìí gan ni. Ẹ̀rí nǹkan, wọ́n ti já wa wálẹ̀. Wọ́n ti já wa wálẹ̀. Ó ti rà pé ó ti dúró. Ṣé ó ti dúró àbí? Ó ti dúró. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like. Àwọn gbábílà ńlá ti dé.
Lọ madam.
Àlékún dáadáa Ọlọ́run ó ṣe fún yín.
Àmì Ọlọ́run.
Mi ò fẹ́ lò ju ìṣẹ́jú 5 péré lọ.
Kódà ẹ lò jù bẹ́ẹ̀ lọ, madam.
Torí mo rí i pé ó
Tí a wọlé o. Wọ́n ti dé ni. Tí wọ́n bá ti dé báyìí, iṣẹ́ wọn nù, wọn ò níṣẹ́. Wọ́n ti lọ pera wọn wá. Ẹ mọ̀ pé wọ́n pẹ́ lẹ́yìn. Wọ́n ti wá lọ kóra wọn wá pé ẹyọ ẹ fi flagging dà láàmú. Mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tẹ̀wọ̀n yẹn, blogger ní gbogbo wọn. Ẹ fi flashing dà láàmú. Flagging ẹ fi dà láàmú. Network dúró, network yẹn dúró. A ní problem pẹ̀lú network. Network yẹn dúró. Wà 5G gbogbo ẹ̀ ló dúró. Àwọn flag ni. So kò sí nǹkan kan bẹ́ẹ̀. Jẹ́ á dá padà sórí eléyìí wò. Bá a bá jáde, á wọlé padà. Ẹ tanra yín lálẹ́. Wọ́n ń da network yẹn rú ni. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ṣé àwọn èèyàn sì ń rí wa wò ní ilé? Tí wọ́n sì ń rí wa wò ní ilé? Ẹ jẹ́ ká wò tó bá yẹ pé ètò bá sì ń lọ, tí ì bá yẹ pé wọ́n ti flag wa down. Sáwọn èèyàn sì ń rí wa wò? Ẹ jẹ́ á comment tẹ́ bá ń rí wa wò, torí a lo ọgbọ́n àtinúdá kan nísìnyí. Nígbà rí pé wọ́n ti pọ̀, wọ́n ti dọwọ́ bò. Ẹ jẹ́ á wò táwọn èèyàn bá sì ń rí wa wò live and direct. Bá sì ń rí wa wò live and direct. Ó dà pé ó sì wà, a sì wà live, our live. Our live. Signal yẹn ṣì wà ńbẹ̀. A sì wà live. Wọ́n ń rọ́lu ètò lálẹ́ ni ẹ̀ ní bínú. Torí àwọn network kankan tí ò dá náà tó ń, ó tún kùn. Ó kùn, ẹ jẹ́ á wò, ẹ jẹ́ á wò. Ọlọ́run jù wọ́n lọ. Bóyá ká ṣe, ká ẹ jẹ́ á jáde kí ẹ má bínú àwọn tá a bá ń wò wá, yóò ní apá méjì náà, ẹ jẹ́ á jáde ká wọlé padà.
Fún àwa tá a bá ń wò, ẹ má bínú.